Ó late láàárọ̀ yìí la gbọ́ ikú akọni Murphy Àfọlábí. Kódà àwa tiẹ̀ ti jí tàti múra láti máa lọ àsálátù. Àmọ́ nǹkan ẹyọ kan tí mo fẹ́ sọ fún gbogbo àwa tẹ́mi wá ṣe wà, tá a dẹ̀ jẹ́ ọmọ Odùduwà, àbí tá a jẹ́ ẹ̀yàkẹ́yà tí ò bá jẹ́ tó gbọ́ èdè abínibí wa. Ṣé ti rí pé tí bá ń sọ màá ní ikú ò dọ́jọ́, àrùn ò dóṣù, gbogbo wa la mọ̀ yẹn o. Àmọ́ ikú tí ó pa oníkálukú wa, a mọ̀. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo àwa tí a ti ń kọ́ ilé ìgbàlódé tó jẹ́ pé tiles ló pọ̀ nínú ilé wa, ẹ jẹ́ ká ṣọ́ra fún ta bá ń wẹ̀ àbí ta bá ń rìn nínú ilé. Ẹlẹ́ẹ̀kẹta, àwa tá bá ń wẹ̀ nínú jacuzzi tí ò ń ṣe fibre àbí kí fibre àbí kí náà pé fibre náà fi ń ṣe or whatever tó ń pè. Tí ẹ bá wẹ̀ tán, ẹ make sure pé ẹ wẹ ọṣẹ ara yín dànù débi àtẹlẹsẹ̀. Torí ìgbà mi tẹ́lómi bá dúró tó bá ń wẹ̀ ní bathroom, tó bá sanra tán, àwọn ọṣẹ kan máa ń wà ní àtẹlẹsẹ̀. Tẹ bá ti gbé ẹsẹ̀ lé orí tiles báyìí, pẹ̀rẹ̀ ló máa ń yọ̀yàn. Ẹni tọ́lọ́run bá là ni. Ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kẹrin, ṣẹlẹ̀kẹta, ẹ mú bàtà slippers tó máa ń grip. Ẹ jẹ́ ká fi bàtà yẹn sílẹ̀ ní inú ilé, which is nínú bathroom wa. Or ká ní permanent bàtà tó jẹ́ pé à ń wọ̀ jáde nínú ilé, should in case ìwọ tó bá ní tiles nínú ilé ẹ. Àmọ́ ìwọ tó bá ní tiles nínú ilé ẹ, ó ṣe kókó gan kí a ní slippers tó ń grip tí kò ń yọ̀. Nítorí gbogbo most ilé ń sìn tiles ni. Àbá ni o. Tí nǹkan bá ṣẹlẹ̀ náà la máa ń rí correction o. Tí ò bá ti ṣẹlẹ̀, a ní rí correction. Ọ̀pọ̀lọpọ̀ ló ti gbanú bathroom kú. Brother wa Rómirẹ́, nǹkan tó pa náà nìyẹn, ó ṣubú ni. Ire o.